A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Ọ̀gá ọlọ́pàá yányán Káyọ̀dé Ẹgbẹ́tókun ti gbóríyìn fún òṣìṣẹ́ ọlọ́pàá SP Rilwan Kasumu àti ikọ̀ọ rẹ̀ ní Area K Márọ̀gbọ́, ìpínlẹ̀ Èkó lórí bí ó ṣe kọ mílíọ̀nù 4 náírà owó àbẹ̀tẹ́lẹ̀ tí àwọn oníṣòwò egbòogi olóró fi lọ̀ ọ́ nígbà ìwádìí lórí ẹ̀sùn egbòogi olóró àti níní ohun ìjà olóró nípamọ́. Afẹ̀sùnkàn ní arábìnrin Esther Newman Obieke, ẹni ọdún 42 tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Candy, tí ó ń gbé ní Ojúlé 6, Òpópónà Mojírádé, Ìlógbò, ìpínlẹ̀ Èkó. Lẹ́yìn èyí ni ọlọ́pàá fi ọwọ́ọ ṣìkún òfin mú Esther Akete àti Okey Okebalam tí wọ́n ń gbìyànjú àti fún ọlọ́pàá ní owó àbẹ̀tẹ́lẹ̀ kí wọ́n lè yọ̀ǹda afurasí elégbòogi olóró. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá Olúmúyìwá Adéjọbí ni ó sọ eléyìí nínú àtẹ̀jáde àná. Ó ní ọlọ́pàá yìí kọ̀rọ̀ ojú sí owó àbẹ̀tẹ́lẹ̀ tí wọ́n fi lọ̀ ọ́, èyí ló mú fi agídí gba owó ọ̀hún, kà á kún ẹ́síbíìtì kí ó tó fi ọwọ́ọ ṣìkún òfin mú àwọn méjèèjì fún ìwádìí àti ìjẹ́jọ́. Síwájú àkókò yìí ni ìròyìn jábọ̀ wípé ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ Kaduna kọ mílíọ̀nù 1 náírà owó àbẹ̀tẹ́lẹ̀ láti ọ̀dọ̀ afurasí ajínigbé Bello Mohammed nínú oṣù kìíní. Nínú àtẹ̀jáde ní agbẹnusọ ìpínlẹ̀ ASP Mansir Hassan ti sọ wípé ikọ̀ ọlọ́pàá láti olú iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka Tafa rí ₦2.3 mílíọ̀nù gbà lọ́wọ́ afurasí gẹ́gẹ́ bí ìpín tirẹ̀ nínú owó ìdásílẹ̀. Gẹ́gẹ́ bí àlàyé Hassan, afurasí láti ìpínlẹ̀ Zamfara fi mílíọ̀nù 1 náírà lọ DPO kí ó má bàa wọ́dìí rẹ̀, ṣùgbọ́n ọlọ́pàá yìí kọ̀ jálẹ̀. Nínú oṣù kẹjọ bákan náà ni Kọmíṣánná Ọlọ́pàá láti ìpínlẹ̀ Anambra, Adérẹ̀mí Adéoyè ṣe ìdálọ́lá ₦250,000 fún ọlọ́pàábìnrin lórí bí ó ṣe kọ̀ láti gba owó àbẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ afurasí olè tó jí kébù iná mọ̀nàmọ́ná ní ìpínlẹ̀. Ọlọ́pàá tí orúkọ rẹ̀ ń jẹ́ Rípẹ́tọ́ Charity Oyo ni ó ń sìn lábẹ́ ẹ̀ka ọlọ́pàá Àríwá Onitsha. Agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Tochukwu Ikenga sọ nínú àtẹ̀jáde wípé ẹnu iṣẹ́ ni Oyo wà kí ó tó gánní ọkọ̀ tí ó ń rìn lọ pẹ̀lú ìdí kébù mẹ́fà tí ó fura wípé ó jẹ́ ẹrù olè. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àjọ òṣìṣẹ́ Nigeria Labour Congress (NLC) àti àjọ olókoòwò Trade Union Congress (TUC) ti ṣe ìkìlọ̀ ọlọ́jọ́ 14 fún ìjọba àpapọ̀ lórí bí ìjọba Ààrẹ Bọ́lá Tinubu ṣe kọ̀ láti mú àdéhùn tí wọ́n jọ fẹnukò sí ní ọjọ́ 2 oṣù kẹwàá ọdún 2023 ṣẹ. Adarí NLC àti TUC sọ wípé pẹ̀lú gbogbo ìgbìyànjú àjọ òṣìṣẹ́ láti ríi wípé àlàáfíà jọba, èyí kò tu irun kankan lára ìjọba, ìyà tó ń jẹ ará ìlú kò jẹ́ nǹkan kan lójú ìjọba àpapọ̀. Àdéhùn ọjọ́ 2 oṣù kejìlá ni wọ́n ní lọ́kàn wípé yóò mú àdínkù bá ìṣẹ́ òun òṣì tó ń kojú ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè. Nínú àtẹ̀jáde ní àjọ òṣìṣẹ́ ti kérora wípé àwọn kò ní agbára mìíràn ju kí àwọn gùnlé ìyanṣẹ́lódì lọ kí ìjọba lè wo ọ̀dọ̀ mẹ̀kúnnù àti òṣìṣẹ́. Bẹ̀rẹ̀ láti òní ni wọ́n fi ṣe ìkìlọ̀ ọlọ́jọ́ 14. Ṣùgbọ́n ìjọba àpapọ̀ kọ̀ láti gba ìlérí tí àjọ òṣìṣẹ́ ṣe wípé àwọn yóò bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì jákèjádò orílẹ̀-èdè lẹ́yìn tí ọjọ́ 14 bá tẹnubẹ́po, bí ìjọba kò bá wá nǹkan ṣe sí ìbéèrè wọn. Mínísítà fún Ìròyìn àti Ìdánilẹ́kọ̀ọ́ Mohammed Idris sọ níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú akọ̀ròyìn wípé kí àjọ òṣìṣẹ́ ṣe sùúrù. Fi ààyè gba ìjọba láti sọ̀rọ̀ lórí ẹ̀hónú wọn. Ó ní kí wọ́n wá láti wá jíròrò fún àǹfààní orílẹ̀-èdè. Ìyanṣẹ́lódì kọ́ ló kàn báyìí, fún ìdí èyí ni àwọn ṣe ń ké sí àjọ òṣìṣẹ́ kí wọ́n jọ ní àsọyépọ̀ fún ìdàgbàsókè orílẹ̀-èdè. Idris kọ̀ láti sọ̀rọ̀ lórí bóyá ìjọba àpapọ̀ yóò fi ọ̀rọ̀ọ wọn tó ilé ẹjọ́ kí ilé ẹjọ́ ṣe ìdáwọ́kọ̀ fún wọn.
Lẹ́yìn tí Ààrẹ Bọ́lá Tinubu yọ ìrànwọ́ epo ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023 ní àjọ òṣìṣẹ́ ní àdéhùn oníkókó 16 pẹ̀lú ìjọba àpapọ̀ lórí ìgbésẹ̀ láti gbógun ti ìṣòro tí àyọkúrò ìrànwọ́ epo dá sílẹ̀ fún àwọn òṣìṣẹ́. Lára rẹ̀ ni àdéhùn ìjọba láti san ₦35,000 fún gbogbo òṣìṣẹ́ ìjọba àpapọ̀ bẹ̀rẹ̀ láti oṣù kẹsàn-án títí ìjọba yóò fi bu ọwọ́ lu owó oṣù tó kéré jù lọ fún àwọn òṣìṣẹ́. Níbi àdéhùn yìí ni wọ́n ti fẹnukò wípé kí ìjọba san owó yìí fún oṣù 6, kí àwọn ìjọba ìpínlẹ̀ náà ṣe bákan náà. Lẹ́yìn èyí ni ìjọba jẹ́jẹ̀ẹ́ láti pèsè ọkọ̀ bọ̀gìnì káàkiri orílẹ̀-èdè láti mú àdínkù bá owó ọkọ̀ wíwọ̀ fún àwọn òṣìṣẹ́. Kí àjọ òṣìṣẹ́ má baà gùn lé ìyanṣẹ́lódì ni wọ́n ṣe fi ẹnu kò wípé àdéhùn yìí yóò wá sí ìmúṣẹ láàárín 30 ọjọ́ bẹ̀rẹ̀ láti ọjọ́ tí wọ́n jọ bu ọwọ́ lu ìwé àdéhùn Memorandum of Understanding (MOU). Ṣùgbọ́n nínú àtẹ̀jáde alápapọ̀ ní àjọ òṣìṣẹ́ àti àjọ olókoòwò ti fi ẹ̀sùn kan ìjọba àpapọ̀ wípé ó kọ̀ láti mú àdéhùn ṣẹ lẹ́yìn oṣù márùn-ún tí wọ́n jọ bu ọwọ́ lùwé àdéhùn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Gómìnà Ilé-Ìfowópamọ́ Àgbà Ọláyẹmí Cardoso ti wà níwájú ilé ìgbìmọ̀ tó ń rí sí ìfowópamọ́, adójútòfò àti ìṣúná owó fún ìpàdé pàtàkì. Cardoso ni ó darí àwọn òṣìṣẹ́ ilé-ìfowópamọ́ mìíràn lọ sí Red Chamber lówùúrọ̀ òní lórí gbọmọgbọmọ ọ̀wọ́ngógó oúnjẹ pẹ̀lú ìṣẹ́ òun ìyà tí ọmọ orílẹ̀-èdè ń kojú lọ́wọ́lọ́wọ́. Ìròyìn jábọ̀ wípé ọjọ́ méjì sẹ́yìn ni Cardoso farahàn níwájú ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórí bí owó náírà ṣe ń ṣubú yakata tako owó ilẹ̀ òkèèrè. Ṣùgbọ́n gómìnà CBN da ẹ̀bi ọ̀rọ̀ yìí lu ètò ìlera, ètò ẹ̀kọ́ àti ìrìnàjò ìgbafẹ́ lọ ilẹ̀ òkèèrè tí ó ń gbé ìṣòro ka owó náírà lọ́rùn. Gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ láti FMDQ, pẹ̀lú òfin tí CBN ṣe ní àìpẹ́ yìí, náírà wálẹ̀ sí ₦1,479.47 per dollar ní ọjà pàṣípààrọ̀ ní Ọjọ́bọ̀, bí ó ti ṣe àgbékalẹ̀ iye owó àti àtúpalẹ̀ àwọn ìgbésẹ̀ mìíràn fún ilé-ìfowópamọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Kò dín ní ènìyàn mẹ́rin tí ó jọlọ́run nípè níbi ìran ìdíje AFCON 2023 tó ń lọ lọ́wọ́ ní ìpele semi-final láàárín Super Eagles ti ilẹ̀ Nàìjíríà àti Bafana Bafana ti South Africa tí ó wáyé ní Abidjan, ilẹ̀ Côte d'Ivoire. Lára àwọn tí ó di olóògbé yìí la ti rí olóyè nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) Dókítà Ojougboh, igbákejì bursar fún Ifásitì ìpínlẹ̀ Kwara Malete Ayuba Abdullahi àti agùnbánirọ̀ tó ń sìnlú ní ìpínlẹ̀ Adamawa tí wọ́n pe orúkọ rẹ̀ ní Samuel. Bákan náà ni a gbọ́ wípé oníṣòwò Osondu Nwoye, ọmọ bíbí ìpínlẹ̀ Anambra tí ó fi orílẹ̀-èdè Côte d'Ivoire ṣe ibùgbé náà ṣubú lulẹ̀ nínú gbọ̀ngán ìwòran (stadium) níbi tí ó ti ń wòran kí ó tó padà kú sí ilé-ìwòsàn. Ṣùgbọ́n àwọn ọ̀jọ̀gbọ́n ní inú àdùnjù (excitement) lè ṣe okùnfà ikú òjijì bí àìlera bá wà lágọ̀ọ́ ara tẹ́lẹ̀. Bí a kò bá gbàgbé wípé Super Eagles ní àmì ayò 4-2 tako Bafana Bafana nínú goolí-wòmí-gbá-sí-ọ (penalty shootout). Ojougboh ni a gbọ́ wípé ó ṣubú nínú ilée rẹ̀ ní Àbújá bí ó ti ń wòran bọ́ọ̀lù. Ohun tí a gbọ́ ni wípé bí wọ́n ṣe gbá pẹnálítì wọnú àwọ̀n tako Super Eagles ní heart attack gbé Ojougboh kí ó tó dákẹ́ sí ilé-ìwòsàn tí wọ́n gbé e lọ dìgbàdìgbà. Gbọ̀ngán ilé ìwòran Viewing Centre ní igbákejì bursar Abdullahi ti wòran eré bọ́ọ̀lù. Wọ́n ní ó wo ìran ọ̀hún láti ìbẹ̀rẹ̀ dópin, lẹ́yìn èyí ni ó ní ara òun ò balẹ̀, òun ń lọlé láì mọ̀ wípé ìfúnpáa rẹ̀ ti ga sókè. Bí ó ti délé ni ó ṣubú lulẹ̀ kí wọ́n tó gbé e dìgbàdìgbà re ilé-ìwòsàn aládàáni ní agbègbèe Sango. Níbẹ̀ ni wọ́n ti fi ránṣẹ́ sí ilé-ìwòsàn ẹ̀kọ́ṣẹ́mọṣẹ́ ìlú Ìlọrin, ṣùgbọ́n kí dókítà tó ríbi yọjú sí i ni ó ti di olóògbé. Agùnbánirọ̀ ní tiẹ̀ ni a gbọ́ wípé Ó dákú kí wọ́n tó gbá góòlù kẹ́yìn sáwọ̀n, tí ó sì di olóògbé kí ó tó dé ilé-ìwòsàn. Kí Ọlọ́run tẹ́ gbogbo wọn sáfẹ́fẹ́ rere. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Adájọ́ James Omotosho láti Ilé-ẹjọ́ Gíga ìlú Àbújá ti gba ìyọ̀ǹda Dean of Faculty of Law, University of Calabar, Akàwé-gboyè Cyril Ndifon tí wọ́n jáwèé gbélé ẹ̀ fún. Bákan náà ni wọ́n gba ìyọ̀ǹda agbẹjọ́ròo rẹ̀ Sunny Anyanwu tí àjọ ICPC fi ẹ̀sùn kàn. Akàwégboyè àti agbẹjọ́ròo rẹ̀ ni ó ń jẹ́jọ́ lórí ẹ̀sùn oníkókó mẹ́rin tí ó dá lórí ẹ̀sùn ìbálòpọ̀ àti ìgbìyànjú àti dojú ẹjọ́ bolẹ̀. Bí wọ́n ṣe gba ìyọ̀ǹda Ndifon pẹ̀lú ₦250 million àti onídùúró méjì ni wọ́n gba ìyọ̀ǹda Anyanwu pẹ̀lú ₦50 million pẹ̀lú onídùúró méjì bákan náà. Nínú ìdájọ́ọ rẹ̀ ni adájọ́ ti sọ wípé àwọn onídùúró gbọdọ̀ ní ohun ìní tí òṣùwọ̀n-ọn rẹ̀ kò gbọdọ̀ dín ní ₦150 million láàárín agbègbè ilé ìjọba ìlú Àbújá, kí afẹ̀sùnkàn àkọ́kọ́ pẹ̀lú onídùúróo rẹ̀ méjèèjì ṣe àgbékalẹ̀ bank statements wọn. Bákan náà ni Ndifon ṣe àgbékalẹ̀ ìwé ìrìnnàa rẹ̀ sí ilé ẹjọ́, kí wọ́n sì bu ọwọ́ lu ìwé àdéhùn láti má ta fẹ́lẹfẹ̀lẹ pẹ̀lú ẹ̀sùn, kí ó ṣetán àti máa wá fún ìgbẹ́jọ́ láì sí ìdíwọ́. Lẹ́yìn èyí ni adájọ́ sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 12 oṣù kejì ọdún 2024 fún ìtẹ̀síwájú nínú ìgbẹ́jọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Leadership tó jáde lónìí. Dókítà oníṣègùn òyìnbó Thomas Wilson Ikebese, tí ó ti fìgbà kan rí jẹ́ olùdíje du ipò ààrẹ, ti ṣe ìkìlọ̀ fún ọmọ orílẹ̀-èdè tí ó ní àìlera kan tàbí òmíràn kí wọ́n yẹra nídìí ìwòran ìdíje ìpele àṣekágbá African Cup of Nations tó ń lọ lọ́wọ́. Ikubese, tí ó jẹ́ adarí ètò ìlera fún ilé-ìwòsàn Skype Hospital, ìlú Àkúrẹ́, ìpínlẹ̀ Ondo, sọ nínú àtẹ̀jáde wípé òun bá àwọn ẹbí tí ó pàdánù ẹni wọn níbi ìdíje AFCON kẹ́dùn, kí Ọlọ́run bu òróró ìtura sí wọn lọ́kàn, bí ó ti ṣàlàyé wípé kí gbogbo àwọn tí wọn kò bá lọ́kàn tàbí tí wọ́n ní àìsàn ọkàn yẹra kúrò nídìí ìran wíwò níbi ìdíje àṣekágbá AFCON tí yóò wáyé ní ọjọ́ Àìkú, ọjọ́ 11 oṣù kejì láàárín Nàìjíríà àti ilẹ̀ olùgbàlejò Côte d'Ivoire. Dókítà gba ìmọ̀ràn wípé bí ó bá pọn dandan kí wọ́n wò ó, kí wọ́n kúkú máa fẹ̀ẹ̀kan fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ọ wọn ṣeré sí ìgbà kan náà, kí wọ́n ṣe bí ẹní ìdíje ọ̀hún ò jọ lójú, kí ohunkóhun má mú wọn pariwo tàbí fò sókè. Pẹ̀lú gbogbo ìgbésẹ̀ yìí, bí wọ́n bá ríi wípé ara wọn ò balẹ̀ mọ́, kí wọ́n tètè figi gún un, dìde wọ́ọ́rọ́wọ́ kúrò nídìí ìran erée bọ́ọ̀lù. Bí wọ́n bá wá ríi wípé ìgbésẹ̀ yìí kò dá wọn lójú, kí wọ́n má ṣòpò wò ó rárá, kí wọ́n kúkú dúró de àtúnṣe àfihàn-an rẹ̀ (highlights). Dókítà wá kí ẹgbẹ́ agbábọ́ọ̀lù kú oríire ìdíje tí ó ti kọjá bí ó ṣe gba àdúrà àṣeyọrí fún wọn nínú ìdíje tí ó ń bọ̀. Bákan náà ni ó rọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles kí wọ́n sa gbogbo ipá wọn láti gbé ife padà sórílẹ̀-èdè, kí ọmọ orílẹ̀-èdè lè rí mú dunnú nínú àsìkò ọ̀wọ́ngógó tí a wà yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn àsìkò yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.